Dúpẹ́ fún oore ọ̀fẹ́ tó dájú. Dúpẹ́ fún àánú, àánú lórí ayé rẹ gbogbo. Dúpẹ́ lórí ayé àwọn ọmọ rẹ pé Ọlọ́run ó máa ṣeun. Ọlọ́run ó máa ṣeun. Ọba tí ò fi mí sílẹ̀. Ọba tí ò jẹ́ káyé ṣe yẹ̀yẹ́ mi ó ṣe. Ọba tí ò jẹ́ káyé kẹ́gàn mi ó máa ṣe. Olùgbàlà ó máa ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Nínú àwọn alààyè, ó tún kà ọ́ mọ́ wọn. Nínú àwọn alààyè ọkàn, ó tún kà ọ́ mọ́ wọn. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Nínú àwọn alààyè, ó kà ọ́ mọ́ wọn. Kò jẹ́ ó dòkú. Olúwa máa ṣeun. Dúpẹ́ fún ètò tó ní. Ọba tó ní ètò, tó ní ìgbẹ̀yìn tó dára. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Olúwa, mo dúpẹ́ fún ètò tó ní fún ayé mi. Ọba tó ní ìgbẹ̀yìn tó dára fún mi. Ọba tó ní ètò rere fún ayé mi. Ọba tó ní ètò rere fún ayé àwọn ọmọ mi. Dúpẹ́ lọ́wọ́ Jésù, máa ṣeun. Mo gbé ọ ga. Mo gbé ọ ga. Mo gbé ọ ga. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olúwo ṣeun. Olúwo ṣeun. Olúwo ṣeun. Olúwo ṣeun. Olúwo ṣeun. Ọba tí ò jẹ́ sọkún. Jésù ṣeun. Ọba tí ò Jésù ṣeun. Jésù ṣeun. Jésù ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Bó ṣe ní gbogbo ọ̀nà. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Bó ṣe ní gbogbo ọ̀nà. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Bó ṣe, ó ṣe ní gbogbo ọ̀nà. Olùgbàlà ó máa ṣeun. Jésù ó ṣe. Jésù ó ṣe. Akọ́dá ayé mi ó ṣe. Ọlọ́run ìgbàlà mi ó ṣe. Ọlọ́run ìgbàlà mi ó máa ṣe. Dúpẹ́ lọ́wọ́ Jésù kó ṣe. Dúpẹ́, dúpẹ́, ó ṣe. Olùgbàlà ó ṣe. Ọlọ́run ìyanu mi ó ṣe. Akọ́dá ayé mi ó ṣe. Bàbá mi ó ṣe. Dúpẹ́ fún ìrànlọ́wọ́. Jẹ́ pé Ọlọ́run jẹ́ bí ìsádi fún ọ. Jẹ́ pé ó jẹ́ bí ìsádi fún ọ. Olúwa, mo dúpẹ́ ó jẹ́ bí ìsádi fún mi. Olúwa, ó dúpẹ́ pé ó jẹ́ bí ìsádi fún mi. Ah, ìwọ náà wò ó, tí o bá ṣe pé ó wà nípa tiẹ̀, kí ló bá máa wí báyìí? Ẹ o dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Olúwa, mo dúpẹ́ pé ó jẹ́ bí ìsádi fún mi. Ah, Olúwa máa ṣeun. Ó jẹ́ bí ìsádi fún mi, ó jẹ́ bí agbára fún mi. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí pé ó ṣe. Ọlọ́run, mo dúpẹ́ pé ó jẹ́ bí ìsádi mi, ó jẹ́ bí ààbò mi, ó jẹ́ bí agbára fún mi. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí pé ó ṣe. Olùgbàlà ó máa ṣe o. Olùgbàlà ó ṣe. Olùgbàlà ó ṣe. Olùgbàlà ó ṣe. Olùgbàlà ó ṣe. Ọlọ́run tó pọ̀ nípa tagbá ó ṣe. Jésù ó ṣe. Jésù ó ṣe. Ọlọ́run ìyanu ó máa ṣe. Ọlọ́run ìyanu ó máa ṣe. Ọlọ́run ìyanu ó máa ṣe. Akọ́dá yóò ṣe. Ọlọ́run ìgbàlà ó ṣe. Olúwa máa ṣe. Olúwa máa ṣe. Olúwa máa ṣe. Lórí ilé mi ó ṣe. Fẹ̀mí ìmoore hàn kó dúpẹ́ lọ́wọ́ Jésù. Fẹ̀mí ìmoore hàn kó dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Fẹ̀mí ìmoore hàn níwájú Ọlọ́run alààyè yìí. Bó ṣe o. Bó ṣe o. Ó ṣe o. Ó ṣe o. Ṣe o. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ó ṣe ní gbogbo ọ̀nà. Bàbá ó máa ṣe. Nílé mi ó ṣe. Lórí iṣẹ́ mi ó ṣe. Dúpẹ́ lọ́wọ́ Jésù ó ṣe. Ọba tó pọ̀ nípa àti agbára. Jésù ó máa ṣeun. Jésù ó máa ṣeun. Jésù ó máa ṣeun. Jésù ó máa ṣeun. Ọlọ́run tó pọ̀ nípa tagbá. Ó ṣe lórí ilé mi gbogbo. Ó ṣe lórí ayé àwọn ọmọ mi gbogbo. Ó ṣe lórí iṣẹ́ mi gbogbo. Ó ṣe lórí ilé mi gbogbo. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Ó ṣe. Olùgbàlà ó máa ṣe. Jésù ṣe. Olùgbàlà ó máa ṣe. Jésù ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run kó ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run kó ṣe. Olúwo ṣe. Ọlọ́run ìyanu ó máa ṣe. Jésù ṣe. Jésù ó máa ṣe. Olùgbàlà mi ó máa ṣe. Akọ́dá ayé mi ó ṣe. Ẹrù jẹ̀jẹ̀ létí òkun Fáráò ó máa ṣe. Ó máa ṣe o. Ó ṣe o bàbá. Ó ṣe o Jésù. Ó ṣe o bàbá. Ó ṣe o Jésù. Ọba tí kò jẹ́ ń dòkú.
Ọba tí kò jẹ́ ń ṣọ̀fọ̀, ọba tí kò jẹ́ kí n filẹ̀ bora bí aṣọ, ó ṣé o bàbá. Ó ṣé o bàbá. Ó ṣé o Jésù. Ó ṣé o bàbá. Ó ṣé o Jésù. Ọba tí kò jẹ́ ń dòkú. Ọba tí kò jẹ́ ń ṣọ̀fọ̀. Bàbá, ọba tí kò jẹ́ ń filẹ̀ bora bí aṣọ. Ó ṣé o bàbá. Ó ṣé o, ó ṣé o bàbá. Ọwọ́ rẹ dà. Ó ṣé o Jésù. Ó ṣé o bàbá, bàbá mímọ́. Ó ṣé o Jésù. Ọba tí kò jẹ́ ń dòkú. Ọba tí kò jẹ́ ń ṣọ̀fọ̀. Ọba tí kò jẹ́ ń filẹ̀ bora bí aṣọ. Ó ṣé o bàbá. Ó tún jí láàárọ̀ yìí sẹ́. Ó ṣé o. Nínú àlàyé Ọlọ́run kà ọ́ mọ́ ọ. Óyá, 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 óyá. Óyá, dúpẹ́ sẹ́. Fẹ̀mí ìmoore hàn níwájú Ọlọ́run. Bàbá, ó ṣé o bàbá. Ó ṣé o Jésù. Ó ṣé o Ẹ̀mí Mímọ́. Ó ṣé o Jésù. Ọba tí kò jẹ́ ń dòkú láyé. Ọba tí kò jẹ́ ń ṣọ̀fọ̀. Ọba tí kò jẹ́ ń filẹ̀ bora bí aṣọ. Ó ṣé o bàbá. Ọba tí kò jẹ́ ń filẹ̀ bora bí aṣọ. Ó ṣé o bàbá. Bàbá o, ọba tí kò jẹ́ ń filẹ̀ bora bí aṣọ. Ó ṣé o. Kò gbà fáyé mi sẹ́. Ọba tí kò jẹ́ ń filẹ̀ bora bí aṣọ. Ó ṣé o bàbá. Èmi ò yìn ọ́, èmi ò yìn ọ́, èmi ò yìn ọ́. Èmi ò yìn ọ́, o Ọlọ́run mi. Ògo ni fún Jésù, tóun tó tọ́ láti yìn. Èmi ò yìn ọ́, o Ọlọ́run mi. Ayérayé tẹ́, èmi ò yìn ọ́, èmi ò yìn ọ́, èmi ò yìn ọ́, mo ronú jinlẹ̀ o. Èmi ò yìn ọ́, o Ọlọ́run mi. Ògo ni fún Jésù, tóun ló tọ́ láti yìn. Èmi ò yìn ọ́, o Ọlọ́run. Ẹ bá mi gbé bàbá ga, ẹ gbé ga, ẹ bá mi gbé Jésù, ó ẹ gbé ga. Mo ní ẹ bá mi gbé bàbá ga, ayérayé ẹ gbé ga, ẹ bá mi gbé Jésù, ẹ gbé ga. Ó kú nítorí mi. Ẹ gbé, ẹ gbé ga o, ẹ bá mi gbé Jésù, ẹ gbé. Ó yá, ó jìyà nítorí mi. Ẹ gbé Jésù, ẹ gbé ga. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Ọlọ́run yanu máa ṣe o. Jésù ṣe o. Jésù ṣe o. Dúpẹ́ lọ́wọ́ Jésù ṣe o.
Fún àǹfààní tó fún mi, fún oore ọ̀fẹ́ tó dájú, fún ààbò tó péye, ọwọ́ agbára rẹ, ọba tí ò gbọ̀tá láyè, kò jẹ́ káyé kẹ́gàn rẹ, kò jẹ́ kán ṣe yẹ̀yẹ́ rẹ. Olúwa máa ṣeun, Olúwa ṣeun, Olúwa ṣeun, Olúwa ṣeun. O mo mọ́pẹ́ wá, bàbá, ẹ ṣé o, ẹ ṣé o, Olúwa, mo mọ́pẹ́ wá, ẹ ṣé o, ẹ ṣé o, kábíyèsí o. Ó yá o, mo mọ́pẹ́ wá, ẹ ṣé o, bàbá, ẹ ṣé o, Olúwa, mo mọ́pẹ́ wá, ẹ ṣé o, ẹ ṣé o. Ó yá o, mo mọ́pẹ́ wá, ẹ ṣé o, olórí ayé, ẹ ṣé o, Olúwa, ó máa pẹ́ wá, ẹ ṣé o, bàbá, ẹ ṣé o. Ah, Olúwa, mo mọ́pẹ́ wá, mo mọ́pẹ́ wá, ẹ ṣé o, lórí ọmọ, ẹ ṣé o, lórí aya, Olúwa, mo mọ́pẹ́ wá, ẹ ṣé o, bàbá, ẹ ṣé o. Bàbá, mo mọ́pẹ́ wá, ẹ ṣé o, ẹ ṣé o, kábíyèsí Olúwa, bàbá, mo mọ́pẹ́ wá o, ẹ ṣé o, ó yá, ẹ ṣé o, ó yá, ó yá, bàbá mímọ́ o, mo mọ́pẹ́ wá, ó yá, ẹ ṣé o, ó yá, ẹ ṣé o, Olúwa, ó yá o, mo mọ́pẹ́ wá, bàbá, ẹ ṣé o, ó yá, ẹ ṣé o, bàbá o, mo mọ́pẹ́ wá, ẹ ṣé o, Olúwa, ẹ ṣé o, bàbá mi, Olúwa, ẹ mo mọ́pẹ́ wá, ẹ ṣé o, ẹ ṣé o, Olúwa. Láàárọ̀ yìí, tó bá ṣí ọkàn ẹ payá, Ọlọ́run yóò sọ egungun gbígbẹ rẹ, yóò sọ di ààyè. Bá a ṣe ń kọrin, mo rí i pé wọ́n dá orí padà, bẹ́ẹ̀ pé wọ́n ní kéèyàn gba orí, ìgbà tó wá jẹ́ orí gbígbẹ, ẹ̀ wọ́n sọ pé egungun gbígbẹ rẹ, Ọlọ́run yóò sọ di ààyè. Bẹ́ẹ̀ ni, orí gbígbẹ ni, orí yẹn ti gbẹ bẹ́ẹ̀ tó dàbí skeleton, ṣùgbọ́n wọ́n dá padà. Ẹ ò ìgbọ́n tó bá múra láàárọ̀ yìí, tó bá ṣí ọkàn ẹ payá, Ọlọ́run yóò dá egun gbígbẹ rẹ, yóò sọ di ààyè. Ẹ kó porúkọ Jésù, Olúwa dárí àṣírí mi jì mí, ọwọ́ àánú kó kan ayé mi. Porúkọ Jésù, Makali Brado Sotalia, Olúwa dárí àṣírí mi jì mí, ọwọ́ àánú kó kan ayé mi. Porúkọ Jésù mi tó wà yìí, Olúwa dárí àṣírí mi jì mí, ọwọ́ àánú Ọlọ́run kan ayé mi. Kò síbi téèyàn lè wà tọ́wọ́ àánú bá wọ orí, ó jà gbangba. Kò síbi tó o lè wà tí ọwọ́ àánú ò bá wà ní kútú wẹ́njí, tí ọwọ́ àánú bá kọ̀ ọ́, lórúkọ Jésù, ó rí tiẹ̀ ṣe sẹ́ni. Lórúkọ Jésù, Olúwa dárí àṣírí mi jì mí, ọwọ́ àánú kó kan ayé mi. Orúkọ Jésù, Olúwa dárí àṣedédé mi jì mí, ọwọ́ àánú kó kàn mí. Ẹ kò porúkọ Jésù, Olúwa dárí àṣedédé mi jì mí, ọwọ́ àánú kàn mí o. Ọwọ́ àánú kan iṣẹ́ mi lónìí. Ọwọ́ àánú kan ayé àwọn ọmọ mi. Ìwọ ọwọ́ àánú kan ìrìn àjò mi. Ọwọ́ àánú kó kàn mí. Tọ́wọ́ àánú bá kàn ọ́, wọ́n á ṣe ẹ́ lóore. Tọ́wọ́ àánú bá kàn ọ́, ó rọ́nà àbáyọ. Tọ́wọ́ àánú bá kàn ọ́, ó rí tiẹ̀ ṣe, ó rí tiẹ̀ gbà. Orúkọ Jésù, Olúwa dárí àṣírí mi jì mí. Láìpẹ́ àṣírí ní Sátánì lò láti jẹ ọ́ níyà. Pé kí Ọlọ́run kó dáríjì ọ́, pé kí ọwọ́ àánú kó kàn ọ́. Ní orúkọ Jésù, Olúwa dárí àṣírí mi jì mí.
Olúwa, jẹ́ kí ọwọ́ àánú kó kan ayé mi ní orúkọ Jésù. Makula pure stadia. Olúwa, dárí àṣírí mi jì mí, ọwọ́ àánú kó kan ayé mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ìwọ tó ti jẹ́ alábùkún, alábùkún fún, alábùkún fún láàárọ̀ ibẹ̀ ṣíṣe, mo gbàdúrà, ìwọ tó ti ṣe àfídíò yẹn, lórúkọ Jésù, jẹ́ alábùkún fún ọmọnìkejì ẹ. Mo gbà ẹ̀yin tẹ́ ta ti ṣe yẹn akéré lọ́pọ̀lọpọ̀. Ìwọ tá ẹ ṣe Olúwa láàárọ̀, ẹ jẹ́ ká ṣiṣẹ́ Olúwa láàárọ̀ yìí. Ìwọ tó o bá ti ṣe, ẹ jẹ́ ká ṣe é. Mo pé gbogbo Ọlọ́run yóò tẹ̀lé ẹ. Ó porúkọ Jésù àníṣe. Ọlọ́run, ní kùtùkù òwúrọ̀ yìí, irú òwúrọ̀ kó wọnú ayé mi lọ. Ojúmọ́ ti mọ́ o. Ní kùtùkùtù òwúrọ̀ yìí, ire òwúrọ̀ kó wọnú ayé mi lọ. Olúwa, súre fún mi lónìí. Ọlọ́run tó súre fún Jacob tí ìrè mọ́ láyé tí òjò ṣiṣẹ́, Olúwa, súre fún mi lónìí. Ẹ kó porúkọ Jésù dáadáa mi tó wà yẹn. Olúwa, súre fún ayé mi. Olúwa, súre fún ọ̀nà mi. Olúwa, súre lórí iṣẹ́ mi. Olúwa, súre nú ayé àwọn ọmọ mi. Orúkọ Jésù, kọ́lọ́run kó súre fún ọ. Olúwa, súre fún mi. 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 Orúkọ Jésù, bẹ́ẹ̀ kí Ọlọ́run kó súre fún ọ. Olúwa, súre fún mi ní orúkọ Jésù. Olúwa, súre fún mi. Ọlọ́run, porúkọ Jésù dára. Olúwa, súre fún mi. Orúkọ Jésù, pé kí Ọlọ́run ọ̀run kó súre fún ọ. Olúwa, súre fún mi. Ọlọ́run, gbàdúrà pé kí Ọlọ́run kó súre fún ọ ní àárọ̀ yìí lórúkọ Jésù. Olúwa, súre fún mi. Orúkọ Jésù dáadáa, pé kí Ọlọ́run ọ̀run kó súre fún ọ. Olúwa, súre fún mi. Ọlọ́run, gbàdúrà. Olúwa, súre fún mi. Orúkọ Jésù. Olúwa, súre fún mi. Orúkọ Jésù. Ní àárọ̀ ìṣẹ́ màyàdàbà kótàlíà. Olúwa, súre fún mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Orúkọ Jésù. Àwa ní gbogbo ọ̀rọ̀ òdì tá a ti sọ sórí ayé mi ní àárọ̀ yìí, ohun tá a ti sọ sẹ́yìn, bẹ́ẹ̀ lójú oorun ni, lójú ayé ni. Ọ̀pọ̀lọpọ̀ lójú ayé báyìí wọ́n ti gbé ayé rẹ̀ ṣépè pé wọ́n sọ fún lójú àlá, ojú ayé, lójú ẹ̀rẹ̀ báyìí. Ọ̀rọ̀ kékeré ló máa pé ó àdàbí eré ni. Wọ́n sì sọ̀rọ̀ yẹn sórí ayé ẹ̀, àní ò lè ṣe kan báyìí, kò tiẹ̀ ń sojú àlá, ojúkorojú báyìí ni ọ̀rọ̀ yẹn sì tẹ̀lé, amọ́rọ̀ṣẹ́ tẹ̀lé ẹ ò àmá wọrí ohun tí a sọ yìí á wá bẹ́ẹ̀ lójúkorojú báyìí, ojú àlá pa ojú àlá, ojú ayé. Ẹni náà sì gbé pé ṣépè lójú àlá ó wà náà. Ẹni tó sọ̀rọ̀ sórí ayé ẹ̀ pé ò lè ní lójú àlá ó wà náà. Ṣùgbọ́n ojú ayé, ẹni tó sọ̀rọ̀ òdì sórí ayé lójú rẹ fúnra ẹ ló fi tí ara rẹ gbọ́, ọ̀rọ̀ yẹn sì tẹ̀lé ẹ. Ní orúkọ Jésù, ọ̀rọ̀ òdì tá a sọ sórí ayé mi tí ń da ayé mi lógun, ọ̀rọ̀ òdì tá a sọ sórí iṣẹ́ mi tí ń ja iṣẹ́ mi lógun, ọ̀rọ̀ òdì tá a sọ sínú ayé àwọn ọmọ mi tí ń jà wọ́n lógun, àwọn ọmọ ẹ̀fà, àwọn ọmọ ẹlẹ́ wọn lè jẹ́ nǹkan kan, ẹ fi wọ́n lẹ̀. Ai makari style kó rẹ̀ bá ọ̀rọ̀ tá a sọ sí ìrìn àjò tí mo rìn láyé, ní orúkọ Jésù Kristi, tá a bá rí gbogbo nǹkan tá a fi fọ̀ sí ayé mi o, màdíàbà ń ṣàtàríàbà, tá a bá rí gbogbo ọ̀rọ̀ tá a sọ èyí tó lòdì sí ìṣeré fún ayé mi, ní orúkọ Jésù, ìwọ tí ń jí ọ̀rọ̀, ìwọ tí ń ṣe Jésù, dá ọ̀rọ̀ náà padà kúrò lórí ayé mi o. Jésù ní ọ̀rọ̀ o màkàpálíàbà, ó ní àtètèkọ́ṣe ní ọ̀rọ̀ wà ó màsáyà, ó ní ọ̀rọ̀ sì wà pẹ̀lú Ọlọ́run, ó ní Ọlọ́run sì ní ọ̀rọ̀ yìí. Wàyí àbàkúta yàbá èyí tí ṣe Jésù. A bá rí gbogbo ọ̀rọ̀ tá a sọ sórí iṣẹ́ mi èyí tí ń da iṣẹ́ mi lógun, mẹ́kọ̀ọ́ porúkọ Jésù mi tó wà. Gbogbo ọ̀rọ̀ tá a fi ṣe bí yẹ̀yẹ́, ọ̀rọ̀ tá a fi ṣe bí eré, ọ̀rọ̀ tá a fi ṣe bí ìbínú, ọ̀rọ̀ tá a fi ṣe bí ìjà ìta yìí sọ sí orí ayé mi èyí tí ń jà mí lógun, ọ̀rọ̀ tó tẹ̀lé ayé mi tí ń bá ayé mi jà, ọ̀rọ̀ tó ń tẹ̀lé iṣẹ́ mi tí ń bá iṣẹ́ mi jà, ọ̀rọ̀ tó tẹ̀lé ìrìn àjò mi tí ń bá ìrìn àjò mi jà, ọ̀rọ̀ tó tẹ̀lé iṣẹ́ mi tí ń bá iṣẹ́ mi jà, ó yá, porúkọ Jésù mikú làbàgàbà lòtẹ́lìàbà, ní orúkọ Jésù, Olúwa, dá ọ̀rọ̀ náà padà. Mẹtọ́lì prodàgàbà, Olúwa, dá ọ̀rọ̀ náà padà. Orúkọ Jésù dáadáa. Ọ̀rọ̀ tá a sọ sáyé ẹ pé ò ní bímọ láyé, ní orúkọ Jésù, Olúwa dá ọ̀rọ̀ náà padà. Màsáìtà tàtàyà. Ọ̀rọ̀ tá a sọ sí ayé rẹ pé ò ní gbọ́ igbe ọmọ. Ó wìkìlì bíródò wò dàyà. Mo ń sọ fún ẹnìkan lọ́wọ́ báyìí. Màlúù pèrò kò pàyàdà. Ọ̀rọ̀ tá a sọ sórí ayé rẹ pé ò ní gbọ́ igbe ọmọ. Àpọ̀mọ́ bá ń dúpọ̀ ò ní gbọ́. Ní orúkọ Jésù ti Násárẹ́tì, ìwọ ọ̀rọ̀ náà kò bàjẹ́. Ọ̀rọ̀ tí ń jí ọ̀rọ̀ gbé ọ̀rọ̀ ayé mi lórí ayé mi. Ó yá gbé ọ̀rọ̀ tá mi. Ọmọ náà porúkọ Jésù, ẹni tí ń jí ọ̀rọ̀ fún ara rẹ̀. Mo ní kó gbé ọ̀rọ̀ tá mi lórí ayé rẹ̀. Kó gbé ọ̀rọ̀ àṣetì mi. Ó yá gbé mi. Ọ̀rọ̀ tá a sọ sórí ayé mi sẹ́, èyí tí ń bá ayé mi jà, tí ń bá ayé mi jagun. Ní àárọ̀ yìí mo jí, mo wojú ìwọ Ọlọ́run fún agbára. Mo wo ìwọ ló ṣẹ̀dá mi. Gbogbo ọ̀rọ̀ tó ń bá mi fínra, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo fẹ́ kó múra sọ́rọ̀ ẹ o. Mo fẹ́ kó múra sọ́rọ̀ ẹ. Wọ́n tẹ́ pé wọ́n fi ọ̀rọ̀ bẹ́ẹ̀, pé wọ́n fi ọ̀rọ̀ bẹ́ẹ̀ ṣeré. Ẹ̀gbọ́n ẹ̀gbẹ́ pé bí eré ni. Ọ̀rọ̀ náà tẹ̀lé ẹ. Ọ̀rọ̀ lágbára o. Lẹ́yìn fún ara rẹ̀, tó o bá kíyè sára, tó bá ń fi ọ̀rọ̀ ṣeré fún ara rẹ̀, tó bá ń fi ọ̀rọ̀ ṣeré, gbà mí ọ̀rọ̀ tó ń sọ a fẹ́ wá sí ìmúṣẹ. Mélòó mélòó ni ọ̀rọ̀ tí tẹlòmíì tún ta nǹkan sí fún? Mélòó mélòó ni ọ̀rọ̀ tẹlòmíì tó ń sọ? Mélòó mélòó ni ọ̀rọ̀? Mélòó mélòó ni ọ̀rọ̀ tẹ́ pé ẹlòmíì jẹ́ tí wọ́n tún fi nǹkan kún fún láti fi sọ̀rọ̀ sí ẹni ẹni? A ní kó gbàdúrà, ẹnìkan gbàdúrà. Tí máa ní kó gbàdúrà, mo sọ pé mò ń bẹ́ẹ̀ sọ̀rọ̀ nìyẹn o. Sọ fún Ọlọ́run, àní ọ̀rọ̀ tí ayé mi gbọ́, ọ̀rọ̀ táyé gbọ́, ọ̀rọ̀ táyé ẹ gbọ́ tó wọnú jújù lọ, ọ̀rọ̀ tí ayé rẹ gbọ́ tó wọnú jújù lọ. Ó ní ayé sì ṣòfò, òfò dé, ó sì wà jújù. Gbàtọ́lọ̀ máa túṣe ọ̀rọ̀ náà ló fi pe ọ̀rọ̀ jáde. Ó ní kí ìmọ́lẹ̀ kó wà. Bíbélì sí pé ìmọ́lẹ̀ sì wà. Lórúkọ Jésù, ọ̀rọ̀ tí ayé mi gbọ́, lórúkọ Jésù, ètò mú ìdààmú wá, ọ̀rọ̀ tí ayé mi gbọ́, ètò jẹ́ ayé mi lógun, lẹ́kọ̀ọ́ porúkọ Jésù. Ọlọ́run tó pọ̀ nípa àtagbára, Olúwa dá ọ̀rọ̀ àṣetì tí ayé fọ̀ sórí ayé mi dúró. Porúkọ ní àárọ̀ yìí, ó dẹ́ kó gbárí mazida kúlà bàgàbà. Porúkọ Jésù, ọ̀rọ̀ tí ayé rẹ gbọ́, màlí pèrèdó kàpà. Porúkọ Jésù, ọ̀rọ̀ tó já ayé mi lógun, ọ̀rọ̀ tó já iṣẹ́ mi lógun, ọ̀rọ̀ tó já ayé àwọn ọmọ mi lógun, orúkọ Jésù, Olúwa dá ọ̀rọ̀ náà dúró. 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 Ọ̀rọ̀ àṣetì lórí ayé mi dá dúró. Ọ̀rọ̀ àṣetì lórí ayé àwọn ọmọ mi dá dúró. Ọ̀rọ̀ àṣetì nínú iṣẹ́ mi dá dúró. Orúkọ Jésù, Olúwa dá dúró. Ọ̀rọ̀ àmúbọ́táyé fọ̀ sórí ayé mi, Olúwa dá dúró. Ọ̀rọ̀ ẹ̀gàn táyé fọ̀ sórí ayé mi, Olúwa dá dúró. Lórúkọ Jésù, Olúwa dá dúró. Ọ̀rọ̀ náà kó ṣègbé dànù. Orúkọ Jésù dáadáa. Ọ̀rọ̀ náà kó ṣègbé. Ọ̀rọ̀ tá a fọ̀ sórí iṣẹ́ mi, ètè mú iṣẹ́ mi mọ́wọ́, orúkọ Jésù, ọ̀rọ̀ náà kó ṣègbé. Àwọn pàdúrà màkúrà kàtàlíàbà rèpàlùzẹ̀kàbọ̀. Orúkọ Jésù, ọ̀rọ̀ tí ayé rẹ gbọ́, ètò wọnú ìdààmú lọ, ní orúkọ Jésù, Olúwa dá ọ̀rọ̀ náà padà. Ní àárọ̀ yìí, Olúwa dá padà. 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 Gbàdúrà kọ́run kó dá ọ̀rọ̀ tí ayé rẹ gbọ́, ètò wọnú ìdààmú lọ. Orúkọ Jésù, mẹsọ́dẹ̀gàbà kàtíyàbà màlúbà kàtàlíyà màlúbẹ̀ kòtò níkàbà. Orúkọ Jésù dáadáa, ọ̀rọ̀ tí ayé mi gbọ́ tó ń da ayé mi láàmú, ní orúkọ Jésù, Olúwa dá ọ̀rọ̀ náà padà. Ọ̀rọ̀ àṣetì lórí ayé mi dá padà. Ọ̀rọ̀ àmúbá, ọ̀rọ̀ tí ò fẹ́ kí n tẹ́gbẹ́ ètà àmàsádàgàbà, ní orúkọ Jésù, màtọ́tọ̀tọ̀ gàbà. Orúkọ Jésù, ọ̀rọ̀ tí ayé rẹ gbọ́, ètè ń da ayé mi láàmú, Orúkọ jẹ́ Olúwa gbé ọ̀rọ̀ náà mi. Olúwa gbé mi, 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 gbé mi. Olúwa gbé ọ̀rọ̀ àṣetì mi lórí ayé mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Mo ní kó jẹ́ alábùkún fún. Mo ní kó jẹ́ alábùkún fún. Hallelujah. Ìbá ní ká ka Isaiah chapter 55, Isaiah chapter 55, Isaiah chapter 55. Ìbá ní ká kà á. Bàbá jẹ́ kí n tẹ́gbẹ́. Oní Jésù jẹ́ kí n tẹ́gbẹ́ o. Bàbá jẹ́ kí n tẹ́gbẹ́. Jésù jẹ́ kí n tẹ́gbẹ́ o. Nídìílé bàbá, nídìílé ìyá o, fún mi lọ́rọ̀ sọ, ojú máa tì mí o bàbá, jẹ́ kí n tẹ́gbẹ́. Lórílẹ̀‐èdè ṣẹ́, bàbá jẹ́ kí n tẹ́gbẹ́, kí n jẹ́gbẹ́ lọ láyé o. Jésù jẹ́ kí n tẹ́gbẹ́ o. Bàbá jẹ́ kí n tẹ́gbẹ́. Jésù jẹ́ kí n tẹ́gbẹ́ o. Nídìílé bàbá, nídìílé ìyá o, ojú máa tì mí o bàbá, jẹ́ kí n tẹ́gbẹ́. Óyá o, bàbá jẹ́ kí n tẹ́gbẹ́. Jésù, Jésù jẹ́ kí n tẹ́gbẹ́ o. Ayi sàkáàdì àbàwò sì dàbà. Bàbá jẹ́ kí n tẹ́gbẹ́. Jésù jẹ́ kí n tẹ́gbẹ́ o. Nídìílé bàbá, nídìílé ìyá o, ojú máa tì mí o, fún mi lọ́rọ̀ sọ sẹ́ bàbá, jẹ́ kí n tẹ́gbẹ́. Ó yá sọ bẹ́ẹ̀. Bàbá jẹ́ kí n tẹ́gbẹ́. Kájọ gbé lọ láyé o bàbá, jẹ́ kí n tẹ́gbẹ́. Mi gbọ́. Bàbá jẹ́ kí n tẹ́gbẹ́. Kájọ gbé lọ o. Bàbá jẹ́ kí n tẹ́gbẹ́. Kó lè ṣó táyé ń ṣe. Bàbá jẹ́ kí n tẹ́gbẹ́ láàrin ẹbí sẹ́. Bàbá jẹ́ ó yá gbàdúrà lórúkọ Jésù. Bàbá jẹ́ kí n tẹ́gbẹ́. Mo ní kó ju ẹgbẹ́ lọ láyé o. Bàbá jẹ́ kí n tẹ́gbẹ́ lórúkọ Jésù. Bàbá o, bàbá. Lórílẹ̀‐èdè yìí sẹ́, ó yá bàbá jẹ́ kí n tẹ́gbẹ́. Ìrọ̀rùn kó wọnú ayé rẹ lọ. Bàbá jẹ́ kí n tẹ́gbẹ́. Kó wọnú ayé ọmọ rẹ lọ. Bàbá jẹ́ kí kó má jẹ́ ìyà òṣì. Ó yá bàbá jẹ́ kí n tẹ́gbẹ́. Kọ̀rọ̀ rẹ kó tókè. Bàbá jẹ́ kí n tẹ́gbẹ́. Láàrin àìsàkátà. Bàbá jẹ́ kí n tẹ́gbẹ́. Láàrin ọ̀rẹ́. Ó yá bàbá jẹ́ kí ìṣeré má sá fún ọmọ. Bàbá jẹ́ kí n tẹ́gbẹ́. Ó yá lórúkọ Jésù mo gbàdúrà. Bàbá jẹ́ kí n tẹ́gbẹ́. Ó yá lórúkọ Jésù. Bàbá o jẹ́ kí n tẹ́gbẹ́. Mú wájú ẹgbẹ́ lọ láyé o bàbá jẹ́ kí n kó so táyé ṣe. Bàbá jẹ́ kí nínú ìṣeré. Ó yá bàbá jẹ́ kí n tẹ́gbẹ́ gbọ́. Bàbá jẹ́ kí n tẹ́gbẹ́. Ọlọ́run dìde kíákíá. Bàbá o jẹ́ kí n tẹ́gbẹ́. Má jẹ́ kójú tì wá o bàbá o jẹ́ kí n tẹ́gbẹ́. Ó forúkọ Jésù. Olúwa jọ̀ọ́ dìde fún ìrànlọ́wọ́ mi. Ohun táyé sọ pé mi ì lè ṣe yẹn, tọ́ni mi ì lè dà, Olúwa mú mi dà. Ayé tó wọ̀ ọ́ sùsù pé kò rí dọlọ́mọ, pé kán bá ń fún àwọn èèyàn ò lè rí. Òótọ́ téèyàn ò bá múra dáadáa, èèyàn kan mo ti rí ẹni tẹ́kẹ́ mo kò sọ pé èèyàn kan mọ̀ pé kò yẹ pé wọ́n ní pé tó bá ní pé ogun ò sí, òun ta ara rẹ ni o. Èèyàn kan mọ̀ pé ẹni yìí ogun ń jà. Gbàtí gbogbo èèyàn tó bá ń gbé tó ń jábọ́, ìwọ gan ó pé ó dà pé ìgbà mi wàá pọ̀rọ̀ sọ díẹ̀ sí i pé ó dà pé nǹkan kan ń bẹ ẹnu ayé yín o.
Òun gangan àgbà kò yé mi, kò ní yé, kò yé náà ni, kò yé mi. Ó dà pé nǹkan mi ń wọnú ọ̀rọ̀ yín, mi ṣe ń wò ó, kò yé mi ní. Ó porúkọ Jésù sẹ́, agbára tó ní mi ní ṣe gbogbo ohun tí ayé mi gbọ́ ètò tó mú ayé mi sínú ìtìjú, gbogbo ohun tí ayé mi gbọ́ rọpàlúwàbà ó sàtàlìbà ètí ń tẹ̀lé ìrìn àjò mi. Ohun lásán, ohun lásán ó lè tú ayé ẹni ṣe. Ohun lásán ó lè yí ayé ẹni mẹ́rẹ̀. Orúkọ Jésù, kàpúrà púrìsì kàpàlìbà, ohun tí ayé mi gbọ́ ètí ń jayé mi lógun, ohun tí ayé mi gbọ́ èyí tó sọ mí di aláìmọ̀ ṣe ènìyàn, ó yá, porúkọ Jésù, ohun náà kó bàjẹ́ lórí ayé mi. Gbọ́ nìkúlà pàwùrì sàdà, ohun náà kó bàjẹ́ lórí ọ̀nà mi. Ohun tí ń dọ̀nà mi rú, ohun tí ń jayé mi lógun, ohun tí ń baṣẹ́ mi jẹ́, rakapakapaya, porúkọ Jésù, ìwọ ohun ìgbà ọ̀rọ̀ Olúwa lónìí, ó yá, sọnù, sọnù, pòórá, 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 pòórá. Porúkọ Jésù ní àárọ̀ yìí pé ohun náà kó pòórá lórí ayé rẹ. Ohun ìtìjú, ohun àṣetì, ohun àmúbọ́, ohun ẹ̀gàn, porúkọ Jésù, ohun má lè dá rere ṣe, ohun má lè ríre gbà, porúkọ Jésù, ìwọ ohun tí ayé mi gbọ́ ní orúkọ Jésù, ètí ń jẹ ayé mi lógun, ìwọ ohun gbọ́ ọ̀rọ̀ Olúwa, pòórá, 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 pòórá. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ìgbà tí ìjì yẹn dé, Jésù ó wo ìjì yẹn, ó ní, "Ìwọ ìjì, dákẹ́jẹ́." Ó sì dákẹ́jẹ́. Ó porúkọ Jésù, ìwọ ọwọ́ tí ń da ayé mi láàmú, ìwọ ọwọ́ tí ń da ayé mi láàmú, ìwọ ọwọ́ yìí, lórúkọ Jésù, ó yá, sọnù, kó o pòórá pátápátá pátápátá lórí ayé mi. Ìwọ ọwọ́ tí ń da ayé mi láàmú, ohun tí ń da ayé mi lógun, ní orí ipa tí ń bá ayé mi jà, ní orúkọ Jésù Kristi, gbogbo ohun yìí, gbogbo ipá yìí, agbára yìí, ní orúkọ Jésù, kó mófo lórí ayé mi, kó mófo. Mi jagun mọ́ o, mi jà mọ́. Ọlọ́run gbàdúrà, àní mi jagun mọ́, mi jà mọ́. Ọ̀pọ̀lọpọ̀ gbàdúrà ti bí ìjà ní jà, ogun ló dó tì í, ó dó ti Jábèsì bẹ́ẹ̀. Àgbàtà ti bí Jábèsì, wọn lọmọ ìbànújẹ́ ni. Ẹ̀ ń tọ́ sọ lọ́mọ ìbànújẹ́ láti kékeré ẹ̀, báwo ni eré ṣe fẹ́ wọnú ayé rẹ̀? Ó lọ́mọ ìbànújẹ́ ni ọ́. Gbogbo èèyàn ń wò ó, ó lè tutù ìṣẹ̀lẹ̀ sí, kò sí nǹkan tí ó mú wá. Ó porúkọ Jésù sẹ́, àdé ìwọ Ọlọ́run, mi jagun mọ́, mi jà mọ́. Rìkàtàyà, ogun ayé mi kó dákẹ́. Ọwọ́ tí ń da ayé mi lógun, ní orúkọ Jésù, jẹ́ ó di ọwọ́ ìgbàgbé. Ní orúkọ Jésù, ohun tí ń da ayé mi lógun, jẹ́ ó di ohun ìgbàgbé. Ní èèyàn tó bá jẹ́ èèyàn náà ni ní ń da ayé rẹ lógun, èèyàn náà kó dohun ìgbàgbé. Ó màkúlà Paul sítàbà ní dèrèbù kó tàlíà, orúkọ Jésù, tó bá jẹ́ ipákípá ni, àtẹ̀kétẹ̀ké ni, àtàbàkàbà tí ń jayé mi lógun, ní orúkọ tí kò dohun ìgbàgbé. Ní orúkọ Jésù, iṣẹ́ òkùnkùn kó bàjẹ́. Ọlọ́run gbàdúrà, iṣẹ́ òkùnkùn kó bàjẹ́. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo ní ìgbàgbọ́ pé nígbà tó bá gbarí ẹ, tí Ọlọ́run bá ti ṣẹ́gun ọ̀tá fún ẹ, wàá rí pé kinní yẹn á wọlé wẹ́rẹ́. Wàá kọ̀ rí pé kinní yẹn á wọlé wẹ́rẹ́. Ohun tí mo mọ̀ pé ogun láti kọ́kọ́ ṣẹ́ kéèyàn tó rí ìyanu o. Láti kọ́kọ́ jàjàgbára rẹ, ogun láti kọ́kọ́ ṣẹ́ kí ìyanu tó dé. Ẹni tó ń jagun kò lè rí ìyanu. Ẹni táyé ń jà lógun, níbo ló ti fẹ́ rí? Níbo lẹni ẹ ti fẹ́ rí? Ẹni táyé ń jà lógun, tó ń fún gbogbo èèyàn kò wọ́n ní fún, tó ń fún gbogbo èèyàn wọ́n ní fún, tó ń gba gbogbo wọ́n ní fún, wọ́n ní fún, tó ń fún gbogbo èèyàn pé tóun bá yọjú sí wa ni ẹni táyé ti dàbòjúbò, táyé ò lè rí kán ṣe lóore. Ẹni tó ti gbé nǹkan wọ̀ ẹ o, ní orúkọ Jésù, mẹ́sàtàlìgàbà, ní orúkọ Jésù, màtí tètè rìàbà, ó dán kí ogun ayé mi ṣẹ́ o. Ìwọ láti gbé mánà sí ọba ní àárọ̀ yìí.
Ìwọ la fi gbé Mánásè ọba sẹ́. Ẹja ńlá tó domi ayé mi rú, bàbá fi wọ́ gbé. Kìnìún ayé tí halẹ̀ mọ́ mi, bá mi mú so. Ìwọ la fi gbé Mánásè ọba. Ìwọ la fi gbé Mánásè ọba. Ẹja ńlá tí domi ayé mi rú, bàbá fi wọ́ gbé. Kìnìún ayé tí halẹ̀ mọ́ mi, bá mi mú so. Ó, ìwọ la fi gbé Mánásè ọba. Ìwọ la fi gbé Mánásè ọba. Ẹja ńlá tí domi ayé mi rú, bàbá fi wọ́ gbé. Kìnìún ayé tí halẹ̀ mọ́ mi, bá mi mú so. Ó tún di láàárọ̀ yìí. Ó dàn kí ayé rẹ kó wọnú ire lọ. Ohun tí ò ṣeé ṣe kó ṣeé ṣe fún ayé rẹ. Ohun tó ń bá ládùúgbà kó dé kankan. Ọjọ́ ń lọ Olódùmarè. Ọjọ́ ń lọ Olódùmarè. Ọjọ́ ń lọ Olódùmarè. Láàrin ẹbí ó dẹ kó di ìyanu. Láàrin ọmọ ìyá ó dẹ kó ṣoríire sẹ́. Láàrin ọmọ ìyá rẹ ó dẹ kó rí tiẹ̀ gbà sẹ́. Ó yá o. Ìwọ la fi gbé Mánásè ọba sẹ́. Ìwọ la fi gbé Mánásè ọba. Ẹja ńlá tí ń domi ayé mi rú, bàbá fi wọ́ gbé. Kìnìún ayé tí halẹ̀ mọ́ mi, bá mi mú so. Kìnìún ayé tí halẹ̀ mọ́ mi, bá mi ó yá. Kìnìún ayé tí halẹ̀ mọ́ mi, bá mi ó yá mú so. Bá mi mú so nígbọ̀. Bá mi mú so ó yá. Bá mi mú so ọ̀tá ilé. Bá mi mú so ọ̀tá òde. Bá mi ọ̀tá láàrin ọ̀rẹ́. Ó yá. Bá mi ọ̀tá àdúgbò. Ó yá. Bá mi mú so ó yá. Ayi bá mi ragaba lẹ́sẹ̀kẹsẹ̀ yá. Ó yá, gbàdúrà. Bá mi mú so múrúgàbàbọ̀kàbà. Bá mi mú so mi gbọ́. Bá mi mú so mi gbọ́ sẹ́. Bá mi mú so lórúkọ Jésù. Bá mi mú so ó yá. Bá mi mú so mi gbọ́. Bá mi mú so ọ̀tá mi sẹ́. Bá mi ọ̀tá tó dó tì mí. Bá mi ọ̀tá tó ń bá ṣẹ́ mi jẹ́. Bá mi tó ń bá yé mi. Bá mi mú so, mú so. Bá mi ó yá mú so sẹ́. Bá mi, bá mi mú so. Bá mi mú so. Èèyàn kan fẹ́ kó gbàdúrà bá a ṣe ń kọrin ẹ. Mo rí ẹyẹ, mo rí ẹyẹ kan. Gbọ́ tí ẹyẹ bá o máa ń gbóhùn ẹyẹ yẹn, ó dá kéèyàn máa ń gbóhùn ẹyẹ. Ẹ bá jáde níta fi kílẹ̀ sọ pásítọ̀. Ẹ máa gbóhùn, èèyàn lè gbóhùn ẹyẹ níta ń bẹ̀ yẹn, kílẹ̀ ń wí dákẹ́. Bẹ́ẹ̀ ni tẹ́yẹ ìbá ti dún, ó ní ìtumọ̀. Ó bá dẹ̀ dún, wọ́n gán mọ̀ pé kíní yẹn ń dún létí ẹ̀ ni, ó mọ nǹkan tó ń dún. Òwò náà mọ̀. Bá a ṣe kọrin, ẹyẹ bá ti dún, bá ti fún ẹyẹ tá a bá rán sórí ayé ẹ, ẹyẹ tó wá ń wù ọ́ tí ń ṣọ́ ní orúkọ Jésù, kí Ọlọ́run kó nà ń pàpà. Ìgbà kan là ń gbàdúrà, a sọ wọn pé arábìnrin kan pé ẹyẹ yóò, Ọlọ́run yóò rí bọ́ o. Ẹni àti ẹ̀ṣọ́ ọmọ Nàìjíríà tó jẹ́ pé àpàtó jẹ́ ọba ọbẹ̀ yẹ nínú ọbẹ̀ yẹ lójú ọ̀nà ló gba oyè kó ń gbé. Mo ní lọ gbé kó sọ́gbó, lọ gbé kó jù gbó. Mo wá gbàdúrà líbà kúta lígàbà kàtà yàrá. Ohun tó ń gbọ́ ẹni tá a rán sí ọ, èyí tó ń dún, èyí tó ń dún ìkorò sórí ayé rẹ, ohunkóhun tó ń dà dáadáa, èèyàn tó ń sọra ẹ̀ dẹ́ranko, èyí tí ń ja ayé rẹ lógun, èèyàn tó sọra rẹ̀ dẹ́ranko lórúkọ Jésù, èyí tí ń yọ ayé rẹ lẹ́nu, ọfà Ọlọ́run kó bà á. Ọfà Ọlọ́run kó bà á ní orúkọ Jésù. Èèyàn tí ń sọra rẹ̀ dẹ́ranko, èyí tí ń bá ayé rẹ jà, mo gbàdúrà, mo kó bí àgùntàkùdà káfàdàgàbà àfà Ọlọ́run lórúkọ Jésù, mo ní kó bà á, kó ní ìṣẹ́gun. Mo ní kó ní ìṣẹ́gun.
Mo ní ìṣẹ́gun, ní kò ní ìṣẹ́gun. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Proverbs chapter 3 verse 5. Only trust in the Lord with all the heart and lean not on your own understanding. He said, "In all thy way acknowledge him, and he shall direct the path." And he shall direct your path. He said he's going to direct your path. Ó di fọ̀rọ̀ mi lé ọ lọ́wọ́. Mo ti fọ̀rọ̀ mi lé ọ lọ́wọ́ o bàbá. Ọ̀rọ̀ ayé mi ti ń ṣe ségesège. Olódùmarè, bá mi yanjú rẹ̀ lónìí. Bàbá, mo ti fọ̀rọ̀ mi lé ọ lọ́wọ́ o bàbá. Bàbá, mo ti fọ̀rọ̀ mi lé ọ lọ́wọ́. Olódùmarè, mo ti fọ̀rọ̀ mi lé ọ lọ́wọ́ o bàbá. Bàbá, ọ̀rọ̀ ayé mi ti ṣe ségesège. Ah, Olódùmarè, bá mi yanjú rẹ̀ lónìí o. Mo ti fọ̀rọ̀ mi lé ọ lọ́wọ́ o bàbá. Mo ti fọ̀rọ̀ mi lé ọ lọ́wọ́. Olódùmarè bàbá, mo ti fọ̀rọ̀ mi lé ọ lọ́wọ́ o bàbá. Bàbá, ọ̀rọ̀ ayé mi ti ṣe ségesège. Olódùmarè, bá mi yanjú rẹ̀. Mo ti fọ̀rọ̀ mi lé ọ lọ́wọ́ o bàbá. Bàbá, mo ti fọ̀rọ̀ mi lé ọ lọ́wọ́ o bàbá. Ó yá o, mo ti fọ̀rọ̀ mi lé ọ lọ́wọ́ o bàbá. Ó yá o, mo ti fọ̀rọ̀ mi lé ọ lọ́wọ́ o. Olódùmarè sẹ́, mo ti fọ̀rọ̀ mi lé ọ lọ́wọ́ o bàbá. Ó yá o, mo ti fọ̀rọ̀ mi lé ọ lọ́wọ́ o bàbá. Ó yá sẹ́, mo ti fọ̀rọ̀ mi lé ọ lọ́wọ́ o bàbá. Bàbá, mo ti fọ̀rọ̀ mi lé ọ lọ́wọ́ o bàbá. Pásítọ̀, mo ti fọ̀rọ̀ mi lé ọ lọ́wọ́ o bàbá. Welcome, pastor. Ó porúkọ Jésù. Sọ fún Ọlọ́run, mo ti fi ọ̀rọ̀ mi lé ọ lọ́wọ́ látòní lọ. Olúwa, yanjú ọ̀rọ̀ ayé mi. Olúwa, yanjú ọ̀rọ̀ ayé mi. Olúwa, yanjú ọ̀rọ̀ iṣẹ́ mi. Olúwa, yanjú ọ̀rọ̀ ayé àwọn ọmọ mi. Mo ti mú lé ọ lọ́wọ́. Mo ti mú ọ̀rọ̀ mi, mo ti fi ọ̀rọ̀ mi lé ọ lọ́wọ́. Olúwa, yanjú rẹ̀. Olúwa, yanjú ọ̀rọ̀ mi sẹ́ lọ́àárọ̀ yìí. Olúwa, yanjú ọ̀rọ̀ ayé mi. Olúwa, yanjú ọ̀rọ̀ iṣẹ́ mi. Olúwa, yanjú ọ̀rọ̀ rí ìgbélú mi. Ohun tó ti ń lé fọ́dún 10, ó dandan kí Ọlọ́run kó yanjú ọ̀rọ̀ rẹ o. Orúkọ Jésù, Mikalia Usaka Paludagaba. Orúkọ Jésù, Olúwa, mo ti fi ọ̀rọ̀ ayé mi lé ìwọ Ọlọ́run lọ́wọ́. Ó ní gbàdá bá fi ní ọwọ́ kì í fọ́ o. Masada Katariaba. Ọlọ́run tó pọ̀ ní pàtàkì, mo ti fi ọ̀rọ̀ mi lé ọ lọ́wọ́. Olúwa, yanjú ọ̀rọ̀ mi. Ọlọ́run, gbàdúrà, Olúwa, yanjú ọ̀rọ̀ mi. Adéyanjú òde ọ̀run, yanjú ọ̀rọ̀ mi. Adéyanjú òde ọ̀run, yanjú ọ̀rọ̀ ayé mi. Adéyanjú òde ọ̀run, yanjú ọ̀rọ̀ ayé àwọn ọmọ mi. Adéyanjú òde ọ̀run, yanjú ọ̀rọ̀ iṣẹ́ mi. Adéyanjú òde ọ̀run, yanjú ọ̀rọ̀ ayé àwọn ọmọ mi. Adéyanjú òde ọ̀run, yanjú ọ̀rọ̀ ìwé ìgbélú mi. Ọlọ́run, gbàdúrà bí kí Ọlọ́run tí mo ti fi ọ̀rọ̀ ayé mi lọ̀, mo ti fi ọ̀rọ̀ mi lé ọ lọ́wọ́. Olúwa, yanjú ọ̀rọ̀ mi. Agbára dín lọ́wọ́, agbára bari jẹ́, agbára yíre dànù, ètí ń yọ ayé mi lẹ́nu, agbára náà kó bàjẹ́, agbára náà kó bàjẹ́, agbára náà kó bàjẹ́, agbára náà kó bàjẹ́, agbára náà kó bàjẹ́. Agbára tí ń yọ ayé mi lẹ́nu, agbára tí ń yọ iṣẹ́ mi lẹ́nu, agbára tí ń yọ ayé àwọn ọmọ mi lẹ́nu, agbára tó ń dọ̀nà mi rú, agbára tí ń yọ ọ̀rọ̀ mi lẹ́nu, ní orúkọ Jésù, mo fọ̀rọ̀ mi lọ̀, mo fọ̀rọ̀ mi lé ọ lọ́wọ́. Olúwa, yanjú ọ̀rọ̀ mi. Olúwa, yanjú ọ̀rọ̀ mi ní orúkọ Jésù. Olúwa, yanjú ọ̀rọ̀ ìrìnàjò mi. Olúwa, yanjú ọ̀rọ̀ ìwé ìgbélú mi. Olúwa, yanjú ọ̀rọ̀ ayé àwọn ọmọ mi. Olúwa, yanjú ọ̀rọ̀ iṣẹ́ mi ní orúkọ Jésù. Olúwa, yanjú ọ̀rọ̀ ọkọ mi, yanjú ọ̀rọ̀ aya mi. Ọlọ́run, gbàdúrà, mo ti fi ọ̀rọ̀ mi lé ọ lọ́wọ́. Mo fi ọ̀rọ̀ mi lé ọ lọ́wọ́. Mo fi ọ̀rọ̀ mi lé ọ lọ́wọ́.
Má jòjó tì mí o, má jòjó tì mí o, má jòjó tì mí o. Mo ti fi ọ́ mi ṣe bí ìsádi mi, mo ti fi ọ́ ṣe bí ààbò mi. Ní orúkọ Jésù, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Sọ fún Jésù, gbogbo tó ti gbẹnu ayé mi o, ìwọ tó ṣe gbogbo ẹ di ààyè, Olúwa, sọ ayé mi di ààyè lónìí. Ọ̀pọ̀lọpọ̀ dead man walking náà ń pè é, dead man walking. Ayé ti wọ́n ti parí ọ̀rọ̀ ẹ̀, ó kàn ń rìn ní, ó kàn ń rìn ní, ó kàn ń rìn ní. Orúkọ Jésù mi áàlì kúdà bó ṣàkálì kábùrà ló dàgbà. Egun gbígbẹ mi kò di ààyè. Egun gbígbẹ lórí ìrìn àjò mi kò di ààyè. Egun gbígbẹ, mo ní kó sọ fún mi, mo ní pé mo rí pé wọ́n mú egun gbígbẹ wá, orí náà gbé wá, ṣùgbọ́n orí yẹn ti gbẹ. Wọ́n ti ẹ̀ sì gbé wá. Ọlọ́run fẹ́ fún, Ọlọ́run fẹ́, Ọlọ́run fẹ́, Ọlọ́run fẹ́ sọ tó bá ó ní jẹ́ o mọ̀ pé kíní lè di àyè bí? Ó ní ìwọ Ọlọ́run ló mọ̀ bẹ́ẹ̀. Egun gbígbẹ ayé mi kò di àyè ní orúkọ Jésù. Egun gbígbẹ mi di àyè. Ọba Ọlọ́run, orúkọ Jésù, egun gbígbẹ mi di àyè orúkọ Jésù. Dáadáa mi tó wà sẹ́, mo ní kí egun gbígbẹ mi kò di àyè. Rìkàtàtàlì kò pàgùdàgàbà. Egun gbígbẹ mi kò di àyè. Egun gbígbẹ lórí ayé àwọn ọmọ mi kò di àyè. Egun gbígbẹ lórí ìrìn àjò mi kò di àyè orúkọ Jésù. Àníṣe ìwé egun gbígbẹ mi, mo ní kó di àyè ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo ní wá fọ̀rọ̀ mi ṣèyanu o, wá fọ̀rọ̀ mi ṣèyanu, wá fọ̀rọ̀ mi ṣèyanu, wá fọ̀rọ̀ mi ṣèyanu bàbá. Lórúkọ Jésù Kristi, lágbára Jésù Kristi, wá fọ̀rọ̀ mi ṣèyanu, wá fọ̀rọ̀ mi ṣèyanu o, wá fọ̀rọ̀ mi ṣèyanu. Ohun tó ń tí, wá fọ̀rọ̀ mi ṣèyanu, wá fọ̀rọ̀ Ọlọ́run mi yanu. Orúkọ Jésù Kristi, lágbára Jésù Kristi, wá fọ̀rọ̀ mi ṣèyanu, wá fọ̀rọ̀ mi ṣèyanu, wá fọ̀rọ̀ mi ṣèyanu, wá fọ̀rọ̀ mi ṣèyanu o. Láàrin ẹbí, wá fọ̀rọ̀ mi ṣèyanu. Lórúkọ Jésù Kristi, lágbára Jésù Kristi, wá fọ̀rọ̀ mi ṣèyanu. Ó yá, wá fọ̀rọ̀ mi ṣèyanu. Mi gbọ́, wá fọ̀rọ̀ mi ṣèyanu. Ó yá o, wá fọ̀rọ̀ mi ṣèyanu. Ó yá, wá fọ̀rọ̀ mi ṣèyanu. Ó yá o, wá fọ̀rọ̀ mi ṣèyanu. Mo dúpẹ́, wá fọ̀rọ̀ mi ṣèyanu. Ó yá o, wá fọ̀rọ̀ mi ṣe àìná gbàdúrà, wá fọ̀rọ̀ mi ṣèyanu. Bàbá, wá fọ̀rọ̀ mi ṣèyanu. Ó yá o, wá fọ̀rọ̀ mi ṣèyanu. Wá fọ̀rọ̀ mi, ó yá, wá fọ̀rọ̀ mi ṣe mi gbọ́. Wá fọ̀rọ̀ mi ṣèyanu. Káyé kó rí, wá fọ̀rọ̀ mi ṣe káyé kó mọ̀ sẹ́, wá fọ̀rọ̀ mi ṣèyanu. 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 Bẹ́ẹ̀ kó gbàdúrà, kó sọ fún Ọlọ́run ẹ o, Olúwa, jẹ́ kí ọ̀rọ̀ mi kó já sí ìyanu, kó já sí ọpẹ́. Olúwa, jẹ́ kí ọ̀rọ̀ mi kó já sí ìyanu, kó já sí ọpẹ́. Ohun tí mò ń lé yìí, ohun tí mò ń fẹ́ yìí, Olúwa jọ̀ọ́, jẹ́ kó já sí ìyanu, jẹ́ kó já sí ọpẹ́.
Ohun tí mò ń béèrè yìí, Olúwa, jẹ́ kí ọ̀rọ̀ mi kó já sí ìyanu, kó já sí ọpẹ́. Ní ìkẹyìn ohun gbogbo, fún mi lẹ́nu ọpẹ́. Ní ìkẹyìn ohun gbogbo, fún mi lẹ́nu ọpẹ́. Má jẹ́ ń gbèrè ìtìjú. Olúwa, má jẹ́ ń gbèrè ìtìjú lórí ọmọ mi o. Olúwa, má jẹ́ ń gbèrè ìtìjú. Gba gbogbo àdúrà tó wá ń gbà ńkọ́? Sọ fún gbogbo church tó wá lọ yẹn, orí òkè orí òkè sọ bó ṣe ń lọ kan ló ń já sí kan. Wọ́n wá dà one prayer line to one prayer line ní ó máa yóò ṣàṣì láàárọ̀, yóò ṣàṣì lálẹ́, yóò ṣàṣì lóru. Ó pìkúta ní àgàbà. Má jẹ́ ń gbèrè ìtìjú. Olúwa, jẹ́ kí ọ̀rọ̀ mi kó já sọ́pẹ́, ọ̀rọ̀ mi kó já sí ìyanu. Ayé kó rí o, ayé kó rí o, ayé kó rí, ayé kó mọ̀ pé ìwọ ni olùgbèjà mi. Mẹ̀wúlà bàkótàyà, ó yá, gbọ́n òṣìnà gbẹ́ gànà. Orúkọ Jésù dáadáa, àdúrà mi tó gbà. Màsátà tàbíàbà màsí kẹtẹkẹtẹkẹtẹ. Orúkọ Jésù, àdúrà mi tó gbà ní orúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Jẹ́ kádúrà mi gbà, Olúwa, jẹ́ kádúrà mi gbà, Ọlọ́run, má jẹ́ kí èṣù yájẹ́ mi. Jẹ́ kádúrà mi gbà, Olúwa, Olúwa o, jẹ́ kádúrà mi gbà, Olúwa, jẹ́ kádúrà mi gbà, Ọlọ́run, má jẹ́ kí èṣù yájẹ́ mi sẹ́. Jẹ́ kádúrà mi gbà, Olúwa, jẹ́ kádúrà mi gbà sẹ́, Olúwa, lórí ọmọ mi, jẹ́ kádúrà mi gbà, Ọlọ́run, má jẹ́ kí èṣù yájẹ́ mi sẹ́. Jẹ́ kádúrà mi gbà, Ọlọ́run, bàbá ò, jẹ́ kádúrà mi gbà, Olúwa, bàbá, jẹ́ kádúrà mi gbà, Ọlọ́run, má jẹ́ kí èṣù yájẹ́ mi. Jẹ́ kádúrà mi gbà, Olúwa, ó yá o, má jẹ́ kí èṣù yájẹ́ mi sẹ́. Jẹ́ kádúrà mi gbà, Olúwa, ó yá o, má jẹ́ kí èṣù pa mí lójú sẹ́. Jẹ́ kádúrà mi gbà, Olúwa. Orúkọ Jésù, àdúrà mi tó gbà. Olúwa, jẹ́ kí n rí èrè àdúrà, má jẹ́ n rí ìtìjú. Olúwa, jẹ́ kí n rí pa àdúrà, má jẹ́ n rí ìtìjú. Olúwa, jẹ́ kí n rí ọ̀nà, Olúwa, jẹ́ kí n rí ìyanu àdúrà, má jẹ́ n rí ìtìjú. Olúwa, má jẹ́ n rí èrè àdúrà, má jẹ́ n rí ìtìjú. Bẹ́ẹ̀ kó porúkọ jẹ́ àdúrà tó wá gbàrà títí títí, kí ló wá ṣe fún ẹ? Orúkọ Jésù, Olúwa, jẹ́ kí àdúrà mi gbà, má jẹ́ n rí ìtìjú. Ayé má jẹ́ ó kẹ́gàn mi o. Ayé má jẹ́ ó béèrè pé Ọlọ́run mi dà. Bàbá, má jẹ́ káyé béèrè pé Jésù mi dàṣẹ́ o tí kò fi ràn mí lọ́wọ́. Bàbá, má jẹ́ káyé béèrè sẹ́ pé Jésù mi dà o tí kò fi ràn mí lọ́wọ́. Jẹ́ kó mú ògo rẹ̀ hàn láyé mi o, káráyé lè máa pé mo lólùgbèjà. Ṣóhun ògo rẹ̀ hàn láyé mi o, jẹ́ káráyé lè máa pé mo lólùgbèjà o. Bàbá, má jẹ́ káyé béèrè pé Jésù mi dàṣẹ o tí kò fi ràn mí lọ́wọ́. Bàbá, ai màkàrí sáyà, má jẹ́ káyé béèrè pé Jésù mi dà o tí kò fi ràn mí lọ́wọ́ sá. Ogun dógun àdájà máa fi mí sílẹ̀ o. Ṣóhun ògo rẹ̀ hàn láyé mi o.
Káráyé lè mọ̀ pé mo lólùgbèjà o. Èèyàn kan gbọ́ ọ̀rọ̀ Olúwa ní ọjọ́ 3 nísinsìnyí, Olúwa yóò fi ògo hàn lórí ayé rẹ. Paul káyọ̀ sídàkáyà miwali pọ́ọ̀lì sídàkáyà bàkọ́ọ̀lì bàrẹ̀ fìdíkà píùlì síkà pọ́ọ̀lì káyà bàsídà màlíkà píùlì káyà bàsúdà kàfàyà. Gbogbo ilẹ̀kùn tá a ti tì lórí ayé rẹ ṣí. Wà ìlì pàólì káyà sídà. Ilẹ̀kùn tí ayé ti gbá tì lórí ayé rẹ ṣí. Àánú dájú fún ọ. Mìkúdì kíraba, ọwọ́ Ọlọ́run ká ayé rẹ níbi tó wà yẹn. Mẹsọ́tòtò nìkàbà, ọ̀rẹ́ yóò bẹ̀ sí dàgbà nínú ayé rẹ. Mọ̀kú pèrú sàkàbà, ọwọ́ Ọlọ́run yóò sọ̀wọ́n ọ̀tún lórí ayé rẹ lónìí. Rẹ̀pálì kàpà tí gbogbo èèyàn sì mọ̀ pé òun ni Ọlọ́run rẹ. Mẹsídà kàpáríà, ó ti sunkún tọ́ ràkìtẹ̀kẹ̀tẹ̀kẹ̀tẹ̀, ó ti kígbe tọ́ màsáìdà pọ́ọ̀lì kàpà, ṣùgbọ́n èmi Ọlọ́run gbọ́ ẹgbẹ́ ẹkún rẹ. Rìkálì kálíwàsá, ọwọ́ àtúnkà ayé rẹ lónìí. Ìwọ gangan yóò sì mọ̀ pé èmi ni Ọlọ́run. Rìkíbà ùsàtàyà màtótòkẹ̀yà, mo mú ẹ̀gàn rẹ kúrò. Mando kàpáyà, èmi ó sì fi aṣọ ògo wọ̀ ọ́. Lìkẹ́ bradọ̀, ó sì mọ̀ pé èmi ni alágbára. Rábì lótàlíà rìkàtà nínú ayé rẹ, ó ṣe mí lógo. Mẹsídà kàpà, a ó sì fi ọlá mi hàn. Rìkálíà ó sì kàtàyà, torí pé èmi ni Olúwa. Rìgàdí tètèlíà má sàtàlì, má bẹ̀rù. Màsídà kàbà, mò ń lọ níwájú rẹ báyìí. Màsáìdà láti sọ ọ̀rọ̀ tó ti wá tó ti wá ń sọ di títọ́ fún ọ. Mẹ̀súdàkà, ó sì gbalẹ̀ ọ lára rẹ̀, ó sì gbà fún ọ. Lìntẹ́lì kẹ́rì pàólì kàbà, torí pé èmi ti pinnu ọkàn mi láti ràn ọ́ lọ́wọ́. Rìkálì kàpà ṣáńdẹ̀lẹ̀ boko pààyà mẹ̀sẹ̀tẹ̀ kàbà mẹ̀wúrú kàtàyà, bẹ́ẹ̀ lọ́ sì mọ̀ pé èmi lolúwa. Líndẹ̀lẹ́bọ̀ ṣìkàbà lẹ́ńpródọ́kọ̀pà mẹ̀sẹ̀tẹ̀kẹ̀pọ̀ lẹ́ńpródọ́, bẹ́ẹ̀ ni ó sì rí fún ọ. Lẹ́ńsídàgà gẹ́gẹ́ mo ti wí rakapalia, ó sì rí ìyanu mi. Mẹ́nsọ̀tò líkẹtẹ̀lẹ̀, bẹ́ẹ̀ ni ó sì rí. Rẹ̀kàdáde kàpáyé mẹ̀sùtòtòrà màlúpẹ̀tò lígẹ̀dẹ̀, bẹ́ẹ̀ ni ó sì rí. Àlàáfíà mi nàntàdà ó ń bẹ pẹ̀lú rẹ̀. Lísọ̀tọ́nìkàbà, bẹ́ẹ̀ ni ó sì rí fún ọ. Lísèkàpá o mẹ̀sàtẹ́ndẹ̀lẹ́bọ̀ tólia, bẹ́ẹ̀ ni ó sì rí. Rẹ̀kàtàlìkàpà lẹ́sọ̀tòlíà mọ́ndìkàbọ̀ tàlíàwà, bẹ́ẹ̀ ni ó sì rí o. Lẹ́sìtẹ̀lẹ̀ màṣítàlìkàpọ̀ màlípẹ̀rẹ̀dọ̀kàpà. Gbogbo èèyàn tí ń bẹ́nu àdúrà, ẹ gbà mí gbọ́ kẹ́ẹ̀sì wò mí bí alágbára. Mẹ̀sídẹ̀kẹ́pùrọ̀, ẹ gbà mí gbọ́ kẹ́ẹ̀sì wò mí bí alágbára. Mẹ̀sítẹ̀lẹ̀, mo lágbára ju ogun ayé yín lọ. Mẹ̀sítẹ̀bà, mo lágbára ju ogun ayé yín lọ. Rẹ̀pálì kàpáyà, mo lágbára ju ogun ayé yín lọ. Èmi lolúwa lè sídàkàbà tí mi sì yí padà. Ẹ wò mí wáyé káàlì pàṣídà, ẹ sì wò mí, ẹ nílẹ̀ bọ̀kọ́ bíà, ẹ wò mí, ẹ jẹ́ kí kàtájà ọ̀rọ̀ mi kó dájú ní ọkàn yín lè sí tẹ̀kẹ̀bà, torí pé ọ̀rọ̀ mi kì yóò lọ láì wá sí ìmúṣẹ. Níndékàbà màsátẹ̀lẹ̀, èmi ò ràn yín lọ́wọ́. Mẹ̀sídẹ̀kà, èmi ò sì fohùn ìyanu lórí ayé yín. Mẹ̀súdàkà píúrìkà, ẹ wò mí. Ah, nìtẹ́líà, ẹ wò èmi Olúwa. Nìtẹ́líà, ẹ wò èmi Olúwa. Ẹ wò mí ní ìgbà gbogbo, ẹ wò mí ní ọjọ́ gbogbo, ẹ wò mí, ẹ wò mí, ẹ wò èmi Olúwa ní rípa òndìkàpá. Ẹ wò èmi Ọlọ́run alààyè lísẹ̀tà, èmi kì yóò dojú tì yín. Lìsítàkàbà màlúù gàbàgàbà, èmi lè agbára lè sáfàlìà. Ẹ wò mí kẹ́sì fi gbẹ́kẹ̀lé yín sínú mi. Mẹ̀sítàbà, ẹ fi gbogbo ọkàn yín gbẹ́kẹ̀lé mi. Màsáìdà, èmi ò sọ̀hún ìyanu. Rẹ̀bálíà, èmi ò fi ọ̀rọ̀ mi múlẹ̀. Rẹ̀kábìkàbà, èmi ò fi ọ̀rọ̀ mi múlẹ̀ lórí ayé yín. Lè sítakàbà, ẹ gbẹ́kẹ̀lé mi Olúwa. Líndẹ̀kùkúrọ̀bà sídẹ́kẹ̀bọ̀ límbrọ̀kàbà màdúkàbà, ẹ gbẹ́kẹ̀lé mi Olúwa, èmi ò sì fi agbára mi hàn. Lẹ́ńdẹ̀kẹ̀tẹ̀lẹ̀ ẹ gbẹ́kẹ̀lé mi Olúwa, ẹ rìn ní ọ̀nà mi. Rábàlíàwọ̀, ẹ sì ṣèfẹ́ mi Olúwa. Mẹ̀súdẹ̀kàbà, èmi ò sì ṣe ohun gbogbo tẹ́ fẹ́ fún yín. Màtúndàyà, èmi ò sì fi rere yín lọ́wọ́. Wàhálì kálíà wàsídàkàbà, ẹ sì mọ̀ pé èmi lágbára. Màndó kapaliaba, ẹ tẹríba fún ọ̀rọ̀ mi, ẹ jẹ́ kí ọ̀rọ̀ mi kó kúnnú ọkàn yín. Mẹ̀sídàkàbà, ẹ tẹ̀lé àṣẹ ọ̀rọ̀ mi. Mẹ̀sídàkàbà, ẹ sì mọ̀ pé èmi lágbára. Màlúkà pìlàbà, ẹ gbẹ́kẹ̀lé mi. Lindo kapalia, ẹ wò mí fún ìyanu yín.
Lè sẹ́tẹ̀lẹ̀, èmi ó sì ṣẹnu ayé yẹn. Rokadida maluka palia mantotolia mandogaba. Ẹ dúpẹ́ lọ́wọ́ mi ní àárọ̀ yìí. Lè sọ́tẹ̀lẹ̀ bá torí èmi kọjú sí eyín ṣe lóore. Màsáìdà, èmi sì bọ́ aṣọ ìyà kúrò lọ́rùn yín. Mẹ̀tọ́lì àbàkà, ohun ẹ̀gàn mọ́mú kúrò. Mẹ̀sítakàbà, ohun ẹ̀gàn lórí ayé yín mọ́mú kúrò ní àárọ̀ yìí. Màsáìdà, mo bá gbogbo ọkàn pàdé. Mànúnẹ̀kàpáyà, mo bá gbogbo ọkàn pàdé. Màsídàkàbà, ẹ sì mọ̀ pé èmi lolúwa. Rẹ́kàbàgàbọ̀, bẹ́ẹ̀ ni ó sì rí o. Lísèkàbà mando kabali, bẹ́ẹ̀ ni ó sì rí o. Mẹ̀lú kàbà, bẹ́ẹ̀ ni ó sì rí o. Bẹ́ẹ̀ ni ó sì rí o. Mando kàbà mẹ́sẹ̀tẹ̀rẹ̀, mo ti rán ọ̀rọ̀ mi jáde. Rékàbà, ọ̀rọ̀ mi ó sì wá sí ìmúṣẹ. Mẹ́ntòlì rẹ́pẹ̀lú sàtà, bẹ́ẹ̀ ni ó sì rí. Tali prude kali síra mìnúnìkà píwìrì síra, bẹ́ẹ̀ ni ó sì rí. Lẹ́ńdẹ̀lẹ̀ bọ́tòlìà lẹ́ńpẹ̀lú àlàáfíà ni mantotolia, èmi mo fún yín lónìí. Limbrotolia, tí ó sì máa bá yín gbé títí láéláé. Ronde kẹsídẹ̀bọ̀ matoto dìgàbà, bẹ́ẹ̀ ni andilebo shira kapali bánu kò pàwórí káwórí basida mẹ́rù kárí bagoda malikari bò ó tàbí kapalia. Olúwo ṣewa repe osakatilia. Olúwo ṣewa masikabaluwa. Olúwo ṣewa, Olúwo ṣewa, Olúwa ṣewa, Olúwo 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 ṣewa, ó ṣewa, Olúwo ṣewa, Olúwo ṣewa, Olúwo ṣewa, ẹ Olúwo ṣewa, Olúwo ṣewa. Ó ṣeun mélèé gbàgbé rẹ o. Ó ṣeun mélèé gbàgbé. Ó ṣeun mélèé gbàgbé rẹ o, bàbá mi. Ó ṣeun mélèé gbàgbé. Ó yá o, mélèé gbàgbé rẹ Jésù. Ó ṣeun mélèé gbàgbé. Ó yá o, bàbá, ó ṣeun mélèé gbàgbé rẹ o, bàbá mi. Ó ṣeun mélèé gbàgbé. Jésù, ó ṣeun mélèé gbàgbé rẹ o, bàbá. Ó ṣeun mélèé gbàgbé. Olódùmarè Pè tó ń jẹ́. Mo gbàdúrà ohun tí Ọlọ́run ṣe lórí ayé rẹ kó farahàn. Gbogbo èèyàn, mo fẹ́ kẹ́ bèrè ohun tí ẹ fẹ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, aṣọ ọ̀fẹ́. Bẹ́ẹ̀ kẹ́ bèrè ohun tó fẹ́ lọ́wọ́ Ọlọ́run lọ́wọ́lọ́wọ́ báyìí. Olúwa, ohun tí mo fẹ́ rèé, ohun tí mo fẹ́ lórí ayé mi rèé, ohun tí mo fẹ́ kó mo fẹ́ rí rèé. Jẹ́ kí ìyanu yìí kó farahàn. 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 Olúwa, jẹ́ kí ìyanu yìí kó farahàn. Mò ń fẹ́ ọmọ, ọmọ kó farahàn. Mò ń fẹ́ ọkọ, ọkọ kó farahàn. Mò ń fẹ́ ìwé ìgbélú mi, ìwé ìgbélú mi kó farahàn. Bẹ́ẹ̀ ni ó sì rí. Gẹ́gẹ́ bí o ti wí níwájú Olódùmarè, mo ní kó rí gbà bẹ́ẹ̀. Jésù Kristi, Olúwa àti agbára wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ ká fi sọ́kùn pé àdúrà yìí tẹ̀síwájú ní àárọ̀. Gẹ́gẹ́ bí aago 6, aago 11 ní àkókò wa ní London. Ọ̀pọ̀ Ọlọ́run á ràn wá lọ́wọ́. Àdúrà ẹ gbà. Ẹ ká sọ fún gbogbo èèyàn nípa àdúrà yìí. Wọ́n tá bá ti wà nínú àdúrà yìí, ká sọ fún àwọn èèyàn nípa àdúrà yìí. Olúwa ló fẹ́ ṣiṣẹ́. Èmi nìkan mo lè ṣe. Hallelujah. So ẹ jẹ́ ká sọ fún àwọn èèyàn nípa àdúrà yìí. Ọ̀pọ̀ Ọlọ́run á ràn lọ́wọ́. So the prayer continue ní èdè òyìnbó láago 6, which is 11 o'clock, and the next one also is, I think today is Wednesday, Friday and also Saturday. 18 Saturday, àkókò ayọ̀ mi ní Saturday ní aago 2 ọ̀dọ̀ yín, èyí tí ó jẹ́ aago 9 ọ̀dọ̀ wa. Àkókò ayọ̀ mi ní and every second Saturday of the month. Ọpẹ́ àdúrà àgbà orí ìyanu Ọlọ́run gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ o. Olúwa ti ṣe ìyanu nínú ayé wa. Jẹ́ ká ayé kó rí o. Kò jẹ́ ká ayé kó rí gangan. Jẹ́ kí àwa gangan kó mọ̀ pé o ti ṣe. Jẹ́ kí ohun rere kó dàgbà. Jẹ́ kí gbogbo àwọn èèyàn yìí mọ̀ pé ìwọ ni Ọlọ́run. Pé ọ̀rọ̀ wa ti ní ìyanjú o. A sì fi gbogbo ògo fún ọ. Jésù Kristi Olúwa wa. Àmín. Oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa, ìfẹ́ mọ́ tí Ọlọ́run, ìdàpọ̀ tèmi mọ́. Ohun tí Ọlọ́run ṣe nínú ayé rẹ kó di mímọ̀ fún ọ. Bó o ṣe ń jáde lọ lónìí, kó o jáde sọ́wọ́ ire, kó o jáde sọ́wọ́ ayọ̀. Ìgbéga kó dé bọ́, ìgbéga kó dé bọ́, ìgbéga kó dé bọ́. Ohun àmì ńlá kọ́lọ́run kó fi hàn fún ọ. Ohun àmì ńlá kí Ọlọ́run kó fi hàn fún ọ. Bẹ́ẹ̀ ni ó sì rí. Olóore rẹ kó pàdé ẹ. Aláàánú tó ń dóde láti yọ ẹ kó rí. Èyí tó ń dóde kó rí, kó o sì rí ìyanu. Fáìlì ẹ, ìwé ìgbélú ẹ, pé kí ọ̀nà àrà tó kọjá òye ènìyàn orí kọ́lọ́run kó fún ọ. Olùrànlọ́wọ́ tí ó ràn ẹ́ lọ́wọ́ pé àmá wọ̀ọ́rì gbà níṣẹ́ tó wáyé pé yẹn ni màá ṣe fún ẹ. Olùrànlọ́wọ́ yẹn ibikíbi tó bá wà lórúkọ Jésù kó wá rí, kó wọ ọkàn. Kọ́lọ́run kó sọ áńgẹ́lì dèèyàn fún ọ, kó wá ràn ẹ́ lọ́wọ́ o. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah, hallelujah. Àdúrà rẹ ti gbà o. God bless you. Àdúrà rẹ ti gbà o. Àdúrà rẹ ti gbà. Ó ti mú mi gbàgbé gbogbo rẹ̀ o. Ìbànújẹ́ gbà kan. Ó ti mú mi gbàgbé gbogbo rẹ̀ sẹ́. Ìbànújẹ́ gbà kan. Ó àṣewẹ́rẹ́ níṣẹ́ Olúwa bá ọba tí mo pè tó ń jẹ́. Ó yá, àṣewẹ́rẹ́ níṣẹ́ Olúwa bá mi o, ọba tí mo pè tó ń jẹ́. Olódùmarè, àṣewẹ́rẹ́ níṣẹ́ Olúwa. Ee, ọba tí mo pè tó ń jẹ́. Àṣewẹ́rẹ́ níṣẹ́ Olúwa. Ọba tí mo pè tó ń jẹ́.
Ọkàn mi yọ nínú Olúwa, torí ó jẹ́ ìyè fún mi.
Mi pẹ́ kí n tó mọ̀. Gbà tí mo rìn jìnnà sápò, ó gbé mi wá sílé lápá rẹ̀. Níbi tí pápá títí wá. Èmi yọ̀ nínú rẹ̀.